Ǹjẹ́ ẹ mọ̀ wípé ní ilẹ̀ Côte d'Ivoire tí ń ṣe ilẹ̀ adúláwọ̀ ní ìwọ̀ oòrùn Áfríkà, àwọn ọmọ bíbí ìlú Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n kúnbẹ̀ jaburata. Ní bí ọdún 1902 ní ìrìnàjò àwọn ọmọ Èjìgbò tó bẹ̀rẹ̀ lọ sílùú Abidjan ní Côte d'Ivoire. Ibi tí wọ́n dé sí ni a mọ̀ sí Treichville, èyí tó jẹ́ ìgbèríko kan ní agbègbè Abidjan. Kí àwọn ará Èjìgbò kí wọ́n tó já sí wípé ilé ìṣòwò ńlá ní ìlú Abidjan, wọ́n ti kọ́kọ́ tẹ̀dó sí ilẹ̀ Benin, ilẹ̀ Togo àti ilẹ̀ Ghana. Ìtàn fi yé wa pé wọ́n kópa nínú iṣẹ́ òwò ti aṣọ títà, èyí tó ń pè ní kítà. Aṣọ yẹn jẹ́ aṣọ tí àwọn lọ́balọ́ba máa ń wọ̀ àti àwọn tó gbajúmọ̀ pẹ̀lú àwọn bọ̀rọ̀kìnní. Wọ́n sì kópa nínú iṣẹ́ àgbẹ̀ náà. Ní ìgbà tí orílẹ̀-èdè Côte d'Ivoire gba òmìnira lọ́wọ́ àwọn French, adarí orílẹ̀-èdè alákọ̀ọ́kọ́ èyí tó ń pè ní President Houphouët-Boigny ṣí ilẹ̀kùn rẹ̀ fún àwọn èèyàn láti orílẹ̀-èdè káàkiri àgbáńláyé. Nínú ẹ̀ la ti rí àwọn ará Nàìjíríà tó jẹ́ pàtàkì ìlú bíbí ọmọ Èjìgbò. Kò pẹ́ kò pẹ́, ìròyìn bẹ̀rẹ̀ sí ní kàn padà sí ilé ní Èjìgbò ní ìlú Ọ̀ṣun pé àwọn ọmọ bíbí Èjìgbò wọ́n ti ń ṣe àṣeyọrí ní ilẹ̀ Abidjan, owó tí ń bọ́ sí, owó tí ń wọlé wá. Ìgbà náà ni àwọn tó kù tó wà nílé n'Èjìgbò náà bá gbáradì pé à tọ̀, àwa náà gbọ́dọ̀ lọ sí ìlú Abidjan, káwa náà lọ pa owó, káwa náà lọ ṣòwò. Bí àwọn ará Èjìgbò ṣe di èrò Abidjan di èní nìyẹn. Nítorí ẹ̀ ni pé tẹ bá dé Abidjan lónìí, kò sí ibi tẹ́ ẹ̀ tí ní pàdé ọmọ Yorùbá kan níbẹ̀. Kò sí ìdílé kan ní ìlú Èjìgbò tí ò ní ẹbí tàbí ará kan ní ìlú Abidjan. Fún ìdí èyí, àwọn ọmọ bíbí ìlú Èjìgbò àti Yorùbá lápapọ̀ tó wà ní ìlú Abidjan wọ́n ti wọ bí mílíọ̀nù 2 gẹ́gẹ́ bí òǹkà tí wọ́n gbé jáde ní ọdún 2019. Bẹ́ẹ̀ ni a ṣe rí àwọn ọmọ Èjìgbò àti àwọn ọmọ ilẹ̀ Yorùbá ní Abidjan tó ṣe di ohun tí oníkálukú tí wọ́n ń rí ní òní.